Aláròye máa wí o.
Nítorí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, ẹgbẹ́ àwọn Fúlàní ránṣẹ́ ìkìlọ̀. Ẹgbẹ́ àwọn Fúlàní tí wọ́n jẹ́ àgbẹ̀ nípìnlẹ̀ Ọ̀sùn, ìyẹn Ọ̀ṣun Fúlàní Farmers Unity Forum, ti sọ wípé kò sí òótọ́ kankan nínú àhesọ tó ń lọ káàkiri báyìí pé àwọn ti fòǹtẹ̀ lu ọ̀kan lára àwọn olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni wọ́n kìlọ̀ fún àwọn tó wà nídìí irú àhesọ aṣinilọ́nà bẹ́ẹ̀ láti jáwọ́ ní kíákíá, nítorí wọn kò ṣojú àgbáríjọpọ̀ àwọn rárá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ààrẹ wọn, Alhaji Saheed Maiburuji, fi síta, ó sọ wípé ẹgbẹ́ àwọn kan tí wọ́n kóra wọn jọ láìpẹ́ yìí tí wọ́n sì kéde àtìlẹ́yìn wọn fún olùdíje ẹgbẹ́ òṣèlú kan kò ṣojú àwọn o, bẹ́ẹ̀ ni wọn kò lágbára láti ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àgbáríjọpọ̀ àwọn Fúlàní nípínlẹ̀ Ọ̀ṣun kò tí ì fòǹtẹ̀ lu ẹgbẹ́ òṣèlú kankan tàbí olùdíje wọn, kò sì sí ìgbà kankan tí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó wáyé. Ohunkóhun tó ní í ṣe pẹ̀lú òṣèlú láàrin àwa Fúlàní gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tó wà nílẹ̀ ni. Ẹgbẹ́ òṣèlú tàbí olùdíje tó bá fẹ́ àtìlẹ́yìn àwa Fúlàní gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ gba ọ̀nà tó tọ́. A ní àwọn adarí ìlú àti àwùjọ láàrin wa, àwọn bíi Sẹ́ríkì, Ardos àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A fẹ́ kó di mímọ̀ fún gbogbo aráàlú wípé àwa Fúlàní tí a wà káàkiri ẹkùn ìdìbò àti ìjọba ìbílẹ̀ 30 tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun tó ẹgbẹ̀rún lọ́nà 30, iṣẹ́ wa la sì mójútó. Ẹgbẹ́ yìí nìkan ló ń ṣojú àwa Fúlàní nípìnlẹ̀ Ọ̀ṣun. Alhaji Saheed Maiburuji, ẹni tó jẹ́ bọ́bàṣèlú ti Ifọ̀n Òròlú, sì ní adarí wa. A wà fún ìṣọ̀kan, ìfẹ́, àkóyawọ́, bẹ́ẹ̀ la sì jẹ́ aṣojú tòótọ́ fún gbogbo Fúlàní tó wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Nítorí náà, a fẹ́ kí àwọn aráàlú àtàwọn olóṣèlú máa fi ìdí òtítọ́ múlẹ̀ kí wọ́n tóó máa pe èké ní ojúlówó. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.